Káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé wòyí. Àwa wà ní bank holiday lénìí, so kò sí iṣẹ́ lénìí níbí báyìí. So kò sí point mú láti sáré pàjáwìrì jáde. Torí àwọn ò níṣẹ́ lénìí. Mo máa ń rí táwọn kan máa ń mu tíì lórí kinní. Wọ́n á mu tíì, wọ́n ṣe báyìí. God of mercy. Yeah. Ah, ah, ah. Àwa tá a tiẹ̀ lukọ yìí gan tán lé adé London lánàá gan àgbùdọ̀ mu tíì bẹ́ẹ̀ yẹn. Yeah. No. Mm-mm. Mo máa rí dáadáa. Yeah. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Lénìí a fẹ́ sọ̀rọ̀ nípa squirting àti omira. Mo sọ fún yín pé táwọn èèyàn bá ti béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ mi, mo máa ń fẹ́ generalize answer ẹ̀ wípé a lot of people ló wà nínú position yẹn or shoes yẹn tẹ́ pé wọn ò mọ bó ṣe fẹ́ béèrè, wọn mọ bí táwọn tiẹ̀ ti lè wọn tiẹ̀ lè ní access sí mi. Ìwọ tó ní access sí mi ló lè béèrè lọ́wọ́ mi tí mo lè dẹ lóhùn, but mi kì í fẹ́ dáwọn èèyàn lóhùn nínú ilé. And this is mo tún fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ẹ feel wípé tẹ́ ẹ bá tí ì jà àbí tẹ́ ẹ bá tí ì gbẹnu sọ̀rọ̀ tí ó kàn yín, tẹ́ ẹ bá tí ì dá sí fracas, ẹ lè grow. There are a lot of things, opportunities tó lè ṣe lórí Facebook. Go and read, educate yourself, equip yourself. Àwọn nǹkan tí mò ń sọ yìí, nǹkan tó wà nílẹ̀ tí wọ́n gan lè kà kó wá fi lecture àwọn èèyàn ni. But a lot of you, ẹ take joy nínú ìjà, nínú wàhálà. I don't know. Ẹ fi pé tẹ́ ẹ bá jà àbí tẹ́ ẹ bá dwell in controversial issues, ẹ page yìí ò lè grow. Irọ́. Once you get into it, you will find it difficult to leave. And apart from that, ó máa ń ba ayé èèyàn jẹ́. A lot of people will not want to associate with you tó bá ti ní wàhálà. Wàá débì kan, wọ́n máa wẹ̀ bí wọ́n máa treat ẹ bí outcast. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Wọ́n á find it difficult láti ya picture pẹ̀lú ẹ. Ó lè máa enjoy it, except if you want your life to remain on Facebook. You can continue to fight. Èmi mi ò lọ́tà, mi ò wà in support of anybody. Ẹni tí mò ń bájà lẹ́ni ló jẹ́ my best friend lọ́la. Mi ì lọ́tà, mi ì support èèyàn kankan. Everybody ọ̀rẹ́ mi ni. Everyone ọ̀rẹ́ mi ni. And please, and the best life láti live for anybody nìyẹn, because sórí ìjà Facebook, ó máa ń dọ̀tí èèyàn ni. Tó bá jáde, àwọn èèyàn máa fojú ìdọ̀tí wò ẹ́. People will run away from you. They don't want to associate with you. Èmi gan tí mi ò jà, fíìmù tí mo lọ yà, you can imagine, ẹni tó yẹ kó tó jẹ́ director mi sọ fún mi pé tí n bá pe òun, òun ò kí ń gbé call mi, ẹ̀rù máa ń bà òun pé nítorí pé kí n má lọ set ring fóun, pé òun máa ń rí calls mi most of the time, pé òun máa ń ti àwọn èèyàn sí mi kí wọ́n gbé until tó meet mi, tó ó tún wá apologize pé kí n má bínú, òun ò mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni mo jẹ́, pé kí n má bínú, pé òun máa avoid calls mi gan o, pé but òun ò mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀. Mi ò dẹ̀ blame ẹ̀, ojú tó fi ń wo àtẹni tó jà, àtẹni tí ò jà, ó pẹ̀lú nǹkan tí mo ṣe ń yẹra díẹ̀díẹ̀ lórí Facebook, because if you have a life, ó dẹ̀ fẹ́ bẹ́gbẹ́ mu bá èèyàn mu, I will advise you, if you think your life is tight nínú Facebook, continue to fight, continue láti gbẹnu sí ọ̀rọ̀ tí ó kàn ẹ́. Tó bá mọ̀ pé ìgbésí ayé ẹ ó fẹ́ wà tight, but tó bá fẹ́ ṣe rere láyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú Facebook tí wọ́n ń jà, wọ́n ti dé ibi tí wọ́n fẹ́ dé láyé. Wọ́n ti gbé nǹkan rẹ̀ ṣe. Ìmíì ti bímọ tán, àwọn ọmọ ẹ ti ń bímọ, ìmíì ti nílé, ìmíì ti ní ìwọ tó ò tí ì ní nǹkan kan, ìmíì lọ́jà tó ń tà, ìmíì ní nǹkan tó ti gbé ṣe láyé, ìmíì kò ní. Téèyàn bá ní òun ò ní nǹkan kan láti lose, ah, tó tọ́ ni, ìmíì ò ní nǹkan kan láti lose. Ìwọ tó ní a lot láti lose, there are other things you can do than fighting. Èmi ní a lot láti lose. Àwọn ọmọ mi ò tí wọn tí débì kankan láyé, Ọlọ́run jẹ́ kó débì kan, mi tí di grandma. So if you know you have a lot to lose, you have a lot to cover, stay away from Facebook fracas. Anything tó bá jẹ́ controversy, stay away. Má pick point, má pick tent pẹ̀lú anybody. You are not anybody's friends. O ò dẹ̀ kí n ṣe èèyàn kọ́kọ́ ò bọ́. Be on your own. Má dá sí nǹkan tí ó kàn ẹ́. Má bẹ́yàn, má jà nítorí pé èèyàn kan báyàn kan jà, ó fẹ́ become the enemy of that person. No. Má jẹ́ kéèyàn kọ́kọ́ gbèjà ìjà, má gbèjà èèyàn jà. A lot ló wà tó lè ṣe lórí Facebook. If you think your life is tied around Facebook, You can continue. But tó bá fẹ́ gbé rere ṣe láyé, tó dẹ̀ fẹ́ bá àwọn èèyàn tó gidi tó dẹ̀ mọ̀ pé ó sì ní long way láti lọ, please stay away. Nǹkan tí mo fẹ́ discuss láàárọ̀ ẹ̀ ló jẹ́ kí n mọ̀ pé a lot of things you can do, you understand, you can do, you can read and come to educate people. A fẹ́ sọ̀rọ̀ nípa omira, omira tó ń wá láti inú tó ń ṣẹlẹ̀ nígbà tí ọkùnrin àti obìnrin bá ń dóra wọn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ kíní kan fún yín. Anything ló lè allow kó dead nínú ayé ẹ. I'm not talking in terms of your children or anything kíní pọ̀, but your person. Anything ló lè dead nínú ayé ẹ, ṣùgbọ́n má jẹ́ kí sexual life ẹ, má jẹ́ kó kú. Tó bá ti notice pé sexually ò kí ń wà active mọ́, àbí ò kí ní feelings for sex mọ́, please, whatever you can do to get yourself up again, please do it, especially ọkùnrin. Whatever. Ìkan náà àwọn fans mi kan, ó pè mí láàárọ̀ yìí, ó pè mí láàárọ̀, ó wà lọ́lùdé, àwọn obìnrin méjì ló wà lọ́dọ̀ ẹ̀. Mo ní kí ni? Ah, ó ní àǹtí, ó ní òun ò lè ṣe nǹkan kan mọ́ nílé, ó ní òun láti wá try threesome. I'm not encouraging you to do it, but whatever will revive your sexual life, please do it, because gbogbo nǹkan ló lè kú nínú ayé èèyàn. Kò ṣe in terms of ọmọ o, kò ṣe in terms of èèyàn ẹ̀mí o, but in terms of your own life psychologically, I mean psychologically, if you are dead sexually, àfẹ́ ti kú. Ó ní láti wà active, because when you are dead sexually, probability pé kí mental health ẹ wà affected ó wà very very high. Honestly, ó dẹ̀ wà feasible kí mental health ẹ kó wà altered. Tó bá dead, tó bá wà sexually active, honestly, o ò lè wà mentally well. I'm telling you the truth. So if there is anything that should not die in your life or that should not go sour in your life, sexual life, your sexual life should not be dead. Tó bá ti ṣẹlẹ̀ sí ẹ lọ́kùnrin, whatever you can do to revive it, whatever you can do to revive it, but má do ọmọdé, má do underage. Even if it takes you kó wà láàrin obìnrin mẹ́ta, kó máa gbọ̀ndí fún ẹ, kó máa kọwọ́ bọ̀, kó máa lá, kó máa lá lílá, kíkan máa mu ẹpọ̀n ẹ, kíkan máa mu okó ẹ, please do it and revive your sexual life. Kò yẹ kó kú, because tó bá kú, 75 or 80% of yourself ló ti lọ yẹn. Ìyẹn gbọ́ tìta òjókòó. Now, kí ni omira? Omira ni obìnrin máa ń dà tí wọ́n bá dó obìnrin dáadáa, but ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìyàtọ̀ nínú omira àti squirting. Squirting, wọ́n ń béèrè pé níbo ló ti ń wá, níbo gangan ni squirting ní omi náà. Mo sọ̀rọ̀ nípa kidney. Mo ní ẹ̀yin ọkùnrin, mo ní kẹ́ ṣọ́ra fún kidney yín. Mo ní ẹ̀yin tẹ́ lówó, oríṣiríṣi nǹkan lẹ ti máa jẹ ní kékeré, tó bá wá dàgbà, wá máa tell on you. Mo ní kẹ́ ṣọ́ra fún kidney yín. Kidney ní reason, torí pé kidney ló máa ń filter waste product. Tó bá ti jẹ nǹkan sárun, tó ti jẹ nǹkan tí ò dá sára, kidney máa ń filter àwọn nǹkan omi ara, nǹkan kan, waste product. Tó bá ti filter ẹ̀, á wá kó omi tí ò dá, á send ẹ̀ kúrò. Tó jẹ́ omi tí ò dá, tó yẹ pé omi tí ò dá lára, tí ò yẹ kó dúró sára, òun náà ń pè ní waste product. Á sọ di omi, á send ẹ̀ kúrò, á sọ lọ sínú ureter. Láti inú ureter, kidney máa gbé, á sọ di urine, á sọ omi yẹn di urine, á sọ di ìtọ̀, á send ẹ̀ sí ureter. Láti inú ureter, ureter á pass ẹ̀ sínú bladder, á wá dúró sínú bladder yẹn tìgbà tó máa ready láti jáde. Láti from the bladder, á pass through urethra láti bọ́ síta. Òun lè máa sọ pé ẹ fẹ́ lọ tọ̀. Tó bá ti ṣe tán láti bladder tó fẹ́ jáde, á pass through urethra, á bọ́ síta. Ṣé wá rí urethra yìí, ojú ibi tí ìtọ̀ ti ń gbà jáde, ní ẹ̀gbẹ́ méjèèjì, ó ní nǹkan tó ń pè ní skin glands àbí paraurethral gland. Ẹ̀gbẹ́ méjèèjì yẹn, ibẹ̀ skin gland yẹn, òun ni ó máa ń produce omi tó máa ń jáde tí obìnrin bá reach orgasm, tóbìnrin bá fẹ́ damira. Omi tó ń jáde, omi tó tí obìnrin máa ń rí tó máa ń dàbí mucus yẹn, inú skin glands ló ti ń wá, àbí inú paraurethral glands ló ti ń wá. So nígbà tí kò sí nǹkan kan, nǹkan méjì ló lè fà á. Reason mo ṣe fẹ́ sọ ọ̀rọ̀ squirting yìí ni pé kí ẹ̀yin ọkùnrin tí ẹ̀ tí móbìnrin squirt, tẹ́ fi pé ẹ̀ móbìnrin squirt, kẹ́ má lọ máa dó àwọn obìnrin olóbìnrin pa ọ̀, kí ìwọ tí obìnrin máa ń squirt lábẹ́ ẹ̀ kó má máa feel wípé nítorí pé obìnrin tí ń squirt lábẹ́ yẹn, champion ni ẹ mòbódó. Kò rí bẹ́ẹ̀. Omi tó wà nínú bladder, nígbà tí pressure bá ti wà ní ara obìnrin, tóbìnrin ti wà aroused, Tí urethra wa tó ti contract, tẹ́ pé gbogbo bẹ̀ yẹn tension ti bọ́ sí. Àbí nígbà míì, àwọn obìnrin míì, wọ́n máa ń ní nǹkan tó ń pè ní coital incontinence, tó jẹ́ wípé tí okó ńlá bá wọnú òbò wọn, tí okó yẹn bá ń hit wọn dáadáa, pressure yẹn lè jẹ́ kí omi yẹn jáde, kó force omi yẹn jáde láti inú urethra, tí ẹ̀yin máa ń pè ní squirting. Or nígbà tí bladder bá ti kú, tó ti pass, tí omi ti ready láti jáde from urethra, tó bá jẹ́ àsìkò yẹn ló mount pressure ní o lórí urethra, kò dẹ̀ sí bí pressure ṣe ní mount lórí òbò, torí tó bá ti ń gbọ́, tí pressure bá ti wà lórí ojú òbò, ó máa affect, ó máa contrast pẹ̀lú urethra, so omi yẹn máa force ara ẹ̀ jáde. But categorically, àwọn àjọ̀gbọ́n ò lè sọ wípé ìtọ̀, wípé ìtọ̀ ni, but omi yẹn ní ìtọ̀ nínú. Nígbà míì, ó dẹ̀ máa ń ní, wọ́n find out, wọ́n rí pé ó ní àtọ̀ tí obìnrin náà ń dà, ó ní nínú. So reason tó fi dàbẹ́ ni pé tí wọ́n bá ti squirt, obìnrin ò ní mọ rẹ̀ mọ́, torí ó ní ìtọ̀. Ìtọ̀ ni, ìtọ̀ tó dàpọ̀ mọ́ àtọ̀ ni. Báwo ló ṣe ní ìtọ̀? Nígbà tí wọ́n ṣe research lórí omi yẹn, wọ́n rí wípé ó contain fructose, ó dẹ̀ contain glucose. And fructose and glucose yìí, ara omi tó máa ń jáde láti inú skin gland, níbi tí àtọ̀ obìnrin, orgasm, níbi tó ti máa ń wà ní. So ó dàpọ̀ mọ́ omi tó ń jáde láti inú urethra, níbi tí ìtọ̀ máa ń gbà jáde. Wọ́n tún wá lọ gẹ̀ẹ́rẹ̀, wọ́n wá wò pé, ah, ẹni omi yóò kì í ṣètọ̀, ẹ dẹ̀ ní pé kò ń ṣe. Ok, a ti gbà pé kò kì í ṣètọ̀, ṣùgbọ́n ó contain àwọn nǹkan tó máa ń jáde lára obìnrin nígbà tó obìnrin bá fẹ́, tó bá reach orgasm. Ok, omi yẹn, níbo ló ti wá wá? Wọ́n wá test omi yẹn, wọ́n wá rí pé omi yẹn contain uric acid, ó dẹ̀ contain creatine, tó jẹ́ wípé ìyẹn kidney ló inú ara kidney nìyẹn tí ń wá creatine. Tó máa sọ pé creatine, tó máa sọ pé uric acid, ara kidney nìyẹn. So wọ́n á wò pé ok, kidney dẹ̀ ló manufacture ìtọ̀. Láti kidney ni ìtọ̀ ti máa lọ láti kidney ló máa bring ìtọ̀ jáde nínú àwọn oúnjẹ tá a fi sára yìí. Tó bá jẹ́ waste, kidney á extract ẹ̀, á sọ di ìtọ̀, á pass ẹ̀ sí ureter, ureter á pass ẹ̀ sí bladder, láti oní bladder á lọ sí urethra kó tó jáde. Wọ́n wá wò pé ok, nígbà tí ó jẹ́jẹ́ wípé àwọn element, àwọn nǹkan tó wà lára kidney, wọ́n find ẹ̀ nírú kíní tó máa ń jáde tí obìnrin bá squirt yẹn, which is uric acid and creatine, àwọn element kidney nìyẹn. So that means wípé nǹkan tó ń jáde nínú òbò obìnrin tí wọ́n bá squirt, ó contain ìtọ̀, ó dẹ̀ contain fructose àti glucose tí ó ń wà lára, tó ń get, tó ń jáde láti inú skin gland. Ẹ má gbàgbé pé the skin gland, ẹ̀gbẹ́ kidney, ẹ̀gbẹ́, I mean, ẹ̀gbẹ́ urethra méjèèjì ló wà. So there is tendency pé tó omi yẹn bá fẹ́ jáde láti inú urethra, kó fara gbá skin gland, kí omi tó wà nínú skin gland yẹn, torí pé skin gland yẹn, nígbà tí obìnrin bá ti wà aroused, ó máa wúlé, omi yẹn á máa jáde. But kò wá ń ṣe gbogbo obìnrin ló ní skin gland yìí lóbò. Ṣùgbọ́n the fact wípé wọn ò ní, tó yẹ pé kò ṣe gbogbo obìnrin ló ní yẹn, kò wá mean wípé obìnrin ò lè dámira. Irú àwọn tí wọn ò ní yẹn, in tó kàn ṣẹlẹ̀ ni wípé wọ́n máa dámira, wọ́n máa reach orgasm bẹ́ẹ̀, wọ́n lè má rí omi tó yẹ tó máa ń jáde, tó máa ń dàbí mucus yẹn. Wọ́n lè má rí omi tó máa ń jáde láti skin gland láti lubricate òbò. Kó yẹ pé ibi táwọn ti máa rí omi wọn, bóyá from the Bartholin gland, àbí bóyá from mucus tó máa ń wà ní cervical mucus tí wọ́n máa ń get ní time tí wọ́n bá ovulate, tó máa ń moisturize inú òbò, àbí bóyá nínú tí obìnrin bá ti wà aroused, tí ẹ̀jẹ̀ bá ti rọ́ lọ sínú òbò, wọ́n máa vagina máa transulate, ó máa transudate, so òbò yẹn máa wet, but wetness yẹn kò wá láti inú skin gland tó wà attach mọ́ urethra. So fún gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ń feel wípé squirting, kò sí nǹkan tó special nínú squirting. Ìtọ̀ tó dàpọ̀ mọ́ ìtọ̀ tí ó ṣeé ṣe kí seminal fluid, tó jẹ́ omi tó jáde láti skin gland tó dàpọ̀ mọ́ díẹ̀ ni, kì í ṣe pé bóyá ó special, ìtọ̀ ni. Nígbà míì, àwọn èèyàn máa ń ní coital incontinence, lẹ́ pé tó kó bá wọlé, tí okó yẹn bá tóbi, tó mount pressure lé orí urethra ẹ̀, emission máa wà, ìtọ̀ á jáde.
Tí urethra bá contract níbi tí okó tó gidi tó bá bá dáadáa, ìtọ̀ yẹn á já, á wà forceful because bladder ti kún. Ẹ má gbàgbé ìrìn àjò yẹn láti kidney. Kidney extract àwọn waste product yẹn tó wà, tó yẹ pé àwọn toxins, àwọn waste product, ó extract ẹ̀ kúrò nínú oúnjẹ tó jẹ, omi tó mu. Nígbà tó extract ẹ̀, ó pa gbogbo ẹ̀ pọ̀, ó sọ di urine, ó dà lọ sí ureter. Ureter wò pé, ah, ó lè dúró síbí o, ibi ò ń ṣe ilé ẹ̀, torí tó bá dúró síbí, tí bíbá ẹ bá kú jù, tí kidney bá tún ti filter omi míì, níbo ló máa gbé sí? Ureter tí ó ti from there, ó dà lọ sí bladder. Bladder ní, "Okay, máa keep ẹ díẹ̀ síbí báyìí. Nígbà tí n bá ti rí wípé bóyá pressure ti ń bọ̀ again láti urethra, tó fi yẹ pé mi ò lè dá ẹ dúró mọ́ síbí báyìí, tí pressure yìí bá ti pọ̀ jù, màá dà ẹ lọ sí urethra, kí urethra lè dà lọ síta." Ibi tí kidney ti wá ń ṣiṣẹ́ tí mo fi sọ fún pé ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra, nítorí ńgbà míì téèyàn bá ṣe ń dàgbà sí, àwọn function organs yẹn náà máa ń kéré sí. So ìwọ tó ti jẹjẹkújẹ tó ti weaken kidney yẹn, òun lè máa fi fà tó máa ní pé àwọn èèyàn ní kidney problem, because kidney yẹn ò ní lè filter, kò ní lè filter toxin, kò ní lè filter waste product kúrò nínú good product tó yẹ kó dúró sára ẹ. Kidney yẹn ò ní ní agbára láti lè filter ẹ̀ mọ́. So gbogbo toxin yẹn, gbogbo waste product tó ń jáde tí kidney filter, tó ń gbé lọ sí ureter, tí ureter ń fẹ́ gbé lọ sí bladder, tí bladder ń gbé lọ sí urethra, kò ní lè ṣe mọ́. Gbogbo àwa dúró sára. Òun náà fi máa sọ wípé kidney ní problem. Tí kidney bá ti ní problem, bí ikú ni, because àwọn ìdọ̀tí, àwọn waste product tó yẹ kó jáde kò jáde. Ó dẹ̀ gbogbo ẹ̀. Ìgbà míì wọ́n á sọ fáwọn èèyàn, wọ́n á ní kí wọ́n máa, àwọn tó bá ní kidney problem sí, wọ́n máa ń gèjì omi fún wọn ni. Nítorí kí ni? Kidney ò lè filter omi yẹn jáde. Tó bá dẹ̀ mú, tó ń kó gbogbo ẹ̀ sínú ara, wàhálà ló máa jẹ́. Òun lè máa rẹ́ lómi, tẹ́sẹ̀ ẹlòmíì máa wú, body ẹlòmíì máa wú. Nígbà míì ó lè wú lẹ́ni ẹlòmíì láti lo dialysis. Dialysis yẹn ni pé àwọn circle tí mo run yìí, tí mo sọ fún yín pé kidney ó máa gba product, á wá mú product yẹn, á yọ èpò kúrò nínú àlìkámà. Èyí tó bá jẹ́ èpò, á sọ síbòmíì, adéyá èpò padà jáde kúrò nínú ara ẹ̀, á mú àlìkámà, á mú dúró sínú ara. Tó bá ti wá rí wípé kidney ò lè, kò lè filter mọ́, èpò àtàlìkámà á máa dà papọ̀ nínú ara. Ànígbà míì àlìkámà máa ń bo, nígbà míì èpò máa ń borí àlìkámà, tó jẹ́ pé kò ní jẹ́ kí àlìkámà kó dàgbà. So òun náà fi máa ń sọ pé wọ́n need dialysis kó lè run circle tí kidney máa ń run yẹn lára, kó lè run ẹ̀ bí kidney ṣe máa ń filter yẹn. Dialysis yẹn máa filter omi yẹn jáde. Ẹni pé ẹ bá rí dialysis machine yẹn, ẹni pé wọ́n máa ń ṣe tó pé wọ́n máa pass nǹkan, á máa wọnú ilé, nǹkan á máa jáde. Èyí tí kidney máa fi ń filter ẹ̀ jáde yẹn, gbogbo ẹ̀yin tí àwọn ìyàwó ilé ti fún ní àwọn oríṣiríṣi nǹkan jẹ tó ti bà kidney yín jẹ́, èyí tí kidney fi ń filter ẹ̀ jáde, kidney ò ní lè ṣe mọ́. Wọ́n máa lọ máa sọ pé dialysis. Dialysis òun náà máa fi ṣe. So squirting, kò sí nǹkan tó special níbẹ̀. Ẹni tí ò bá ti tí kò lè wáyé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí bladder ò bá heavy, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí bladder ò bá send signal lọ sí, tó yẹ pé nínú from between your bladder and the urethra, pé ó ti ready, ìtọ̀ yẹn ti ready láti jáde. So forcefully, nítorí pé òbò ẹ contracts, urethra ẹ contracts, ìtọ̀ yẹn máa force ara ẹ̀ jáde. Yes, categorically, àwọn kan ní ìtọ̀ ni, pé ìtọ̀ ni, but wọn ò lè sọ pé 100% ìtọ̀, nítorí wípé skin glands tí omi ara ti ń jáde, tí sperm obìnrin ti ń jáde, ẹ̀gbẹ́ urethra ní ẹyọ kọ̀ọ̀kan wà tó yẹ pé o ò lè rí àfi tó bá fi nǹkan wò. Ẹ̀gbẹ́ kọ̀ọ̀kan, ẹ̀gbẹ́ kan, ẹ̀gbẹ́ ìkan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ìkan wà lẹ́gbẹ̀ẹ́ òsì, ibẹ̀ ni sperm obìnrin ti ń jáde. So tí ó wá sí pé títọ̀ yẹn bá ń bọ̀, there is tendency pé nínú àwọn product sperm yẹn, ó máa ó dàpọ̀ mọ́ ìtọ̀ tó ń bọ̀ nínú bladder ni wọ́n ṣe lè sọ pé 100% ìtọ̀ ni. Wọ́n ò dẹ̀ lè sọ pé 100% seminal fluid ni, because nígbà tí wọ́n test ìtọ̀ tó ń jáde yẹn, tó test omi tó ń jáde tó bá squirt yẹn, wọ́n discover wípé àwọn antigens ti skin glands, which are fructose or fructose and glucose, wọ́n wà nínú omi tó ń jáde tó bá ń squirt. Àwọn product kidney, nínú àwọn nǹkan tí kidney, uric acid and creatine, Ó wà nínú omi tó ń jáde. So wọ́n wá ní the combination of ìtọ̀ àti seminal fluid, òun ló ń jáde. But tó bá ní pé ká sọ categorically, èmi á sọ pé ìtọ̀ ni, torí àpò ìtọ̀ ló ti ń jáde, inú bladder ló ti ń jáde. Aláyàbá aláyàmọ́ òní fructose àti glucose, òní antigens from the skin gland. Aláyàbá aláyanjúràn làwọn méjèèjì, but ibi tí omi yẹn ti ń bọ̀, kò bọ̀ láti ibì kankan ju inú bladder lọ. Ibi tó ti ń bọ̀ nìyẹn. Product tí kidney filter, láti ibi tí kidney ti filter from the first stage, ibẹ̀ ló ti ń bọ̀. But kò wá ń ṣe gbogbo èèyàn ló ní skin gland yẹn, kò ń ṣe gbogbo obìnrin ló ní. Àmọ́ ìyẹn ò wá ní pé torí pé obìnrin ò ní skin gland yẹn, ìyẹn ò ní pé obìnrin ò ní lè dámira. Kò sọ bẹ́ẹ̀. Nítorí pé obìnrin ò ní skin gland yẹn, ìyẹn ò ní wípé, because skin glands yẹn náà, ó máa ń help obìnrin láti wà aroused, ó máa ń jẹ́ kára wọn wà move, kára wọn wà turned on. But ìyẹn ò mean pé torí pé wọn ò ní, ara wọn lè wà turned on. Bí tí ẹ̀jẹ̀ bá ti lọ, torí tí o bá ti fọwọ́ kan obìnrin, ó máa yàtọ̀ lẹ́nu. Reason tó ṣe máa yàtọ̀ lẹ́nu ni pé ẹ gbọ́ nǹkan tí mo sọ, ó contain fructose and glucose tẹ máa rí nínú skin glands. Skin glands dẹ̀ ní ibi tí àtọ̀ obìnrin ti ń wá nìyẹn. So ìyẹn seminal fluid ti wà, ó ti wà nínú ìtọ̀ tó jáde láti inú bladder. So kò ń ṣe 100% urine, so ó máa yàtọ̀ lẹ́nu. Àmọ́ so tí obìnrin bá squirt, ìtọ̀ ní inú bladder ló ti ń jáde, ó kàn máa mix pẹ̀lú kinní yẹn ni. Ṣó máa gbẹ́nu sí kó kọnu sí ẹ lẹ́nu? Tó bá ti rí pé ó ti ń bọ̀, ṣe mo máa tètè mú ẹnu kúrò. Ó máa yàtọ̀ lẹ́nu torí ó ní seminal fluids nínú, so ń láti yàtọ̀ lẹ́nu. O ò lè sọ pé 100% ìtọ̀, a dẹ̀ lè sọ pé hundred, o ò dẹ̀ lè sọ pé 100% seminal fluid, but kò kí ń ṣe cum, kò kí ń ṣe orgasm, kò ń ṣe kíní sperm obìnrin nìyẹn. No, sperm obìnrin ò kí ń wá láti ibi tí squirting ti ń wá. Sperm obìnrin comes from skin glands or paraurethral glands. Ibẹ̀ ni sperm obìnrin ti ń wá. Squirting comes from the bladder. I mean, omi tó wá láti inú bladder lọ sí inú urethra. From the urethra ni squirting ti ń wá. Nígbà tí urethra bá contrast, tí pressure bá wà lórí ẹ̀, òun ni omi yẹn máa, òun ni squirting yẹn máa ń wá. So kò wá mean wípé tó bá bá obìnrin, tó bá dó obìnrin, tóbìnrin bá squirt, it does not make you a champion. Tó bá dó obìnrin, tóbìnrin ò reach side yẹn, it does not mean wípé bóyá o ò mọ obìnrin dó. You understand? Obìnrin míì wà coital incontinence, tó jẹ́ wípé tí okó bá wọnú ara ẹ̀, nítorí wípé bladder ti ń weak nígbà míì, kíní yẹn, ìtọ̀ yẹn máa jáde díẹ̀, ìtọ̀ yẹn máa jáde. Tí okó bá wọnú ara ẹ̀, ìtọ̀ yẹn máa jáde. So ó better kí èèyàn avoid ipe kóbìnrin squirt, because ìdọ̀tí ni, it contains ìtọ̀. Ìtọ̀ ni, kì í ṣe, kò sómi kankan tó special bẹ́ẹ̀. Ó kàn jẹ́ wípé obìnrin yẹn máa kó tó lè débẹ̀, ó ti dé góńgó. Nǹkan tó dẹ̀ ṣe máa fi pé òun dé góńgó ni wípé o seminal fluid náà máa jáde. Tí seminal fluid bá dẹ̀ máa jáde lára èèyàn, èèyàn ti dé góńgó ni. So ó máa wá papọ̀ mọ́ omi yẹn, tí òun àtomi yẹn jọ máa jáde. Kò sí nǹkan kan tó special fún ẹ̀yin tẹ́ feel wípé tẹ́ ẹ bá tí do obìnrin, kóbìnrin squirt, ẹ tí do, kò ẹ ṣe nǹkan kan tó special. Tí bladder bá kún, tó bá full nígbà míì, emission máa wà, ìtọ̀ máa escape láti jáde tí pressure bá débẹ̀. Kì í ṣe pé bóyá kìíní ẹni tí bladder bá empty, bóyá tó ṣe empty bladder, tó dẹ̀ ní máa sọ pé kẹ́ tó dóra yín, kó lọ empty bladder. Ẹni tó ṣe empty bladder, kò sí no amount of pressure tó fẹ́ fún, omi yẹn lè má jáde. But ẹni tó bá máa jáde náà, á ti fẹ́ dé ibi góńgó kó tó di wípé ó jáde. There's nothing, God bless you, sir, there's nothing tó wà special nípa squirting. Nothing, kò sí nǹkan kan tó wà special. It doesn't make you a champion. It doesn't make you pé o mọ bòdó. It doesn't make you pé o ti ṣe anything. You have not done anything. As a matter of fact, obìnrin yẹn gan ni o tó bá follow rules wípé kó lọ tọ̀ kẹ́ tó dóra yín, ó lè má ṣẹlẹ̀. Pressure, contraction, òun ló fà á, òun ló fà á.
And ẹ rí wípé àwọn obìnrin míì tí wọn ò ní skin glands, because kò ń ṣe gbogbo obìnrin ló ní skin glands nínú òbò. Àwọn obìnrin míì tí wọn ò ní skin glands, o lè máa dó wọn kó ṣe kí kọ́kọ́ má squirt, àbí kọ́ pé tó bá squirt, ìtọ̀ tó bá squirt, ìtọ̀ ni, kò wà, kò nǹkan kò mix mọ́, bíi seminal fluid, bí a fluid from skin glands kò mix mọ́, so kò sí nǹkan. Of course, because seminal squirting yẹn, gbogbo ìtọ̀ yẹn kọ́ ló jáde. The pressure, ó dàbí wípé, ẹ jẹ́ kí n fún ẹni tó sọ̀rọ̀ mi báyìí, ó ní, "Aunty Yinka, if squirting is based on contraction of bladder, but one can still squirt immediately after urinating as an emptying the." Ẹ jẹ́ kí n sọ bó ṣe jẹ́. Now, ó dí bíbá ipa, ó bomi, ó kún bí, ó bomi, ó kún bí. Omi tó wá bù kúnú bíbà yìí, ó ti kún débi wípé kíní ti expand, ó fẹ́ burst. Omi tó bù sínú bí, ó ti kún débi wípé kíní ó expand, ó fẹ́ burst. Ó ti kún débi ó dẹ̀ sílẹ̀ ẹnu méjèèjì. Omi yẹn ò ráyè gbé bó ṣe yẹ kó gbé. Ó dàbí ẹni tó ń ṣe rice tó wá kó àkúndélẹ̀ ni. Ó fi kíní yẹn sínú bí, omi yẹn ti fẹ́ burst. Ńgbà tó wá débì kan, ó wá rọra ṣí níbí báyìí. Bó ṣe ṣí yẹn, omi yẹn máa ṣe tú síta. Tó bá ti ṣe tú síta, tí pressure yẹn ti jáde, ó máa relax padà. Ṣe mọ̀ pé bó ṣe máa rí nìyẹn? Tí pressure yẹn bá ti wọ̀, tó ti sílẹ̀, tó ṣe wù síta, ó máa relax padà. Bó ṣe relax padà yẹn, ẹ má gbàgbé pé omi yẹn ò tí ì dà tán, ìyókù ṣẹ́ sínú. Ó wá, it now depends on you bóyá o fẹ́ turn ẹ̀ báyìí kó dà, àbí o fẹ́ máa fi báyìí kómi yẹn lè dálẹ̀. So squirting, tóbìnrin bá squirt gbì, tí pressure tó wà, omi tó wà lẹ́nu ọ̀nà urethra yẹn bá kọ́kọ́ jáde gbùm, it now depends bóyá obìnrin yẹn máa tètè dìde láti pàtọ̀ yẹn mọ́ dì í kó lọ tọ̀ sí toilet, àbí ó fẹ́ feel wípé, àbí ọkùnrin yẹn fẹ́ jẹ́ kó feel wípé òun ti ṣiṣẹ́ bàbàrà. Ìmí àmà ní tọ̀ síbẹ̀, ìtọ̀ ni. Ìmí àmà ní tọ̀ síbẹ̀. Àwa ni mo wá, ó wá dami, omi yẹn wá pọ̀ gan, kò sí nǹkan kan, kò dami kankan, ìtọ̀ ni. Tó bá jẹ́ pé bó ṣe release pressure yẹn gbùm, ó dé yá lọ sínú toilet, ó máa lọ tọ̀ yókù. Ó release pressure tó ti wà mountain, tó ti wà mount lórí urethra yẹn ni, torí ó ti contract. So ó release pressure yẹn, ìtọ̀ yẹn ṣẹ́ sínú. But oh, it now depends on you. Tó bá fẹ́ feel like, ah, ó ti ṣe nǹkan bàbá, ó lè ní tọ̀ síbẹ̀. Ah, mo do tó jẹ́ pé gbogbo bẹ́ẹ̀dì ló kún, ìtọ̀ ló tọ̀, ìtọ̀ ló tọ̀. Ọ̀ kò ní wàá rí pé ìtọ̀ yẹn sì ń gbọ̀n, ó lè dìde kó lọ tọ̀ yókù. But the pressure tí ó tó mount sórí urethra, ó ló force yẹn jáde, and the first yẹn ló máa force jáde. Ó dàbí tí ọkùnrin bá fẹ́ da àtọ̀, tọkùnrin bá fẹ́ da àtọ̀, tátọ̀ yẹn ń bọ̀, tó ti wá da àkọ́kọ́, bóyá ò wá lóyún, ó wá yẹ̀dí, ó yẹ̀dí, wàá rí pé àkọ́kọ́ tó dà yẹn, ìyókù pressure tí àkọ́kọ́ yẹn ń bá bọ̀, kò ní, ìyókù ò ní bá bọ̀ mọ́. Ìsídà kí ìyókù padà sẹ́yìn, àbí kókó já jáde. Tó pressure àkọ́kọ́ yẹn, ọkùnrin yẹn máa ti feel kíní yẹn, á feel ẹ̀ lára. But ìyí tó kù, ìsídà kó force ẹ̀ out, àbí kó rọra kó gbé padà sẹ́yìn. Tó bá gbé padà sẹ́yìn, wá rí pé it will take another circle ọkùnrin yẹn tó lè dé point tó máa fi da àtọ̀ yẹn, torí first pressure tó fi ń bá bọ̀ yẹn o, the same thing ni semen fi máa ń, ni sperm fi máa ń swim. Tí semen bá jáde nínú òbò, ẹ rí wípé sperm gangan ló máa ń swim. Semen ni nǹkan tí ọkùnrin ń dà, semen ni àtọ̀ tó ń dà, but the sperm in it ló dàbí aláǹgbá tó máa ń swim yẹn. Ẹ rí pé tó bá jáde, tẹ́lómi máa lóun yẹ̀dí, ó wà faster than kó ló yẹ̀dí, because tó bá ti jáde, èyí tó fẹ́ lọ crack, tó fẹ́ lọ meet ẹyin tó máa fertilize, ó ti lọ. Èyí tó lọ yẹ̀dí yẹn, èyí tó lè fi bàjẹ́, ó ní kó lo oògùn láti destroy gbogbo ẹ̀. But wípé o rò pé o yẹ̀dí àbò lọ ṣe nìkan, èyí tó máa swim tó máa di ọmọ, ó ti lọ, torí wà faster than nǹkan tó fẹ́ ṣe. Tó ti yé ẹ? So ìtọ̀ yẹn máa kù sínú, torí wípé èyí tó jẹ́ ó wà lẹ́nu ọ̀nà, ẹnu ọ̀nà urethra yẹn ló kọ́kọ́ jáde as squirting, but kò ń ṣe wípé ó sì kù sínú. It now depends on you as a man bóyá o fẹ́ kó tọ ìtọ̀ yẹn láti gba mark, láti rí rẹ as ẹni tó mọ̀ bòdó, which is stupidity, torí ìtọ̀ ni, or o fẹ́ kó lọ tọ ìtọ̀ tó kù. Tó bá lọ tọ ìtọ̀ tó kù, á feel pain. Fún ẹni tó bá ní idọ̀, Á feel pain lórí idọ̀ ẹ̀ because pressure tí ìtọ̀ yẹn fi jáde, pressure náà wà ní ara skin gland fún èyí tó bá jẹ́ pé ó ní antigens nínú tó bá ìtọ̀ yẹn jáde. Antigens ni àwọn product tó jáde láti inú skin glands àbí tó jáde láti inú paraurethra. So tó bá bá jáde, then ó ṣeé ṣe kí obìnrin yẹn feel pé bóyá òun rò pé òun ti come nìyẹn, you understand? Ó dẹ̀ ṣeé ṣe pé the pain kò dẹ́yìn pé ó come, the pain tó pressure yẹn tó affect ìdọ̀ ẹ̀ àbí ojú òbò ẹ̀ á jẹ́ kí okó dídó sú. I put it to you, èèyàn mélòó ló squirt tó padà sọ pé òun continue láti máa dóko? Tó bá ti squirt, tó bá ti ní àwọn product tí mo sọ yẹn, seminal fluid yẹn nínú, okó dídó máa sú wọn lẹ́sẹ̀kẹsẹ̀, ara wọn máa wálẹ̀, wọn ò ní lè continue okó yẹn dídó. Mo sọ fún yín pé ẹ má máa gba nǹkan tẹ́ bá rí nínú blue film gbọ́, because most of it make believe ni. So don't, tó bá fẹ́ bá obìnrin sùn, má dóbìnrin with the aim pé, "Ah, mo fẹ́ kó squirt, mo dó báyìí, ó squirt." Kò sí nǹkan kan nínú squirt, ìtọ̀ ni, product kidney ni, finished product kidney tó ready láti go out kó lè rí ìmí filter, because circle ni, kò dúró. Tẹ bá rí àwọn tó ń ṣe dialysis náà, ẹ rí pé wọn ò dúró pé nǹkan wọlé, nǹkan jáde ní circle ni. Bí omi míì ṣe ń wọlé ni ó ń filter àwọn tí ò da jáde. Bó ṣe ń wọlé ló ń filter àwọn nǹkan tí ò da jáde. Wọn ò dẹ̀ dúró. Kidney á ṣe, á extract ẹ̀, á gbé kúrò, á sọ di urine. From urine, from kidney, á passes ureter. Ureter á wò pé, "Ah, ìmí ń bọ̀, ìwọ tètè ṣe, tètè ṣe, ó yá, lọ sí inú bladder." Ó yá, ìmí tún wọnú urethra láti inú bladder. Kò ìdúró sí ìbẹ̀rẹ̀ sí bladder wò pé, "Ah no, jẹ́ kí n store ẹ̀, jẹ́ kí n store ẹ̀, jẹ́ kí n store ẹ̀. Urethra ṣì ń mú mi bọ̀, jẹ́ kí n store ẹ̀ kí n wò wípé, jẹ́ kí n store ẹ̀ kí n wò wípé bóyá tó bá ti fẹ́ kúnjù tó ti mi lára," torí àpò ní bladder, a máa store ẹ̀ sí pé, "Jẹ́ kí n wò ó." Nígbà tí ò bá ti weak, tó bá weak ló máa leak, tó bá weak ló máa sọ pé bóyá èèyàn wà incontinent or kìíní kan. A máa wò pé jẹ́ kí n máa store ẹ̀. Tó bá ti wá ń kún, a wò pé, "Ah, tí n bá make space," bladder a wò pé tí mi bá make space ní bíbí báyìí, ìmíì tí ureter ń gbé bọ̀ kò ní ráyè dúró o, kò ní ráyè dúró. Á send ẹ̀ lọ. Ó ti ready nìyẹn. Á send ẹ̀ lọ sí urethra. Urethra náà á gbé, á pass ẹ̀ jáde. Nígbà míì, bladder lè má ì tí ready láti gbé, láti pass ẹ̀ out, but nítorí pé bladder ti weak, kò ní lè gba ìtọ̀ yẹn dúró ló máa ń fà á nígbà míì, àbí bladder ti bàjẹ́ ló máa ń fà á nígbà míì tẹ́lómi máa tọ̀ sára tí ò ní mọ̀ wípé òun tọ̀ sára, torí wípé kò sí signal lára tó wà, kò sí signal kankan tó wà lára body, tó wà lára ẹ àti bladder mọ́. So bladder ò lè inform ẹ mọ́, kò lè pass message yẹn mọ́ pé lọ sí toilet, ó fẹ́ tọ̀. Òun ló máa sọ pé èèyàn wà incontinent, because kò sí signal kankan, kò sí nǹkan tó máa gbé message yẹn fún ẹ pé mo ti ready kí tọ̀ yìí jáde. Wàá kọ̀ rí pé o kàn ń wet ni, pé òun tọ̀ sára. Ànígbà téèyàn bá ti ń dàgbà, lára nǹkan tó ń kọ̀ sí kinní yẹn pé kó má dóko dáadáa, ó máa ń jẹ́ kí bladder weak. Tóbìnrin ò bá dóko dáadáa, ó ń jẹ́ kí bladder weak. Age náà máa ń jẹ́ kí bladder weak. Underlining health condition máa ń jẹ́ kí bladder weak, but okó dídó, ó máa ń strengthen bladder ni. Èyí táwọn ní pé ó ti já fún ẹ̀ kíní kan, ó máa ń strengthen bladder ni. So circle ni. Bóyá nígbà tí bladder ò tí ì ready, lára àwọn nǹkan tó ń fa omi yẹn sórí bed, bladder ò tí ì ready láti gbómi síta, ẹ wá fún ní pressure wí, ẹ kọ́ná, ẹ ṣáà ń do nídò pé bẹ́ẹ̀ náà lẹ́ ń stroke idọ̀, lẹ́ ń stroke orí inú òbò, ẹ wá ẹ ń stroke inú òbò, ẹ ń stroke idọ̀. Meanwhile, tẹ bá ṣe ń stroke idọ̀, tẹ ń stroke urethra, ẹ má gbàgbé pé skin gland tó wà lẹ́gbẹ̀ẹ́ bladder náà, tó wà lẹ́gbẹ̀ẹ́ urethra náà, òun náà ó máa wà lára, òun náà máa feel ẹ̀, òun náà máa wá wúlé. Tí obìnrin bá ti wà rose, ẹ̀jẹ̀ máa wọ́ sínú ẹ̀, ó máa wúré, ó máa wúlé. Ṣó ti yé yín? So bẹ́ẹ̀ lẹ ṣe pressure yẹn, bladder ò tí ì ready láti jẹ́ kí kinní yẹn jáde, but pressure yẹn á jẹ́ kó forcefully push omi jáde kúrò nínú urethra. Pressure yẹn á jẹ́ kí skin gland náà kó náà push omi, omi yẹn náà wá mix mọ́ èyí tó wà nínú bladder, á jáde through the urethra. Kò síbòmíì tí squirt ti ń jáde yàtọ̀ síbi ipò tí ìtọ̀ ti ń jáde lọ. What about wee during sex? Òun ló ṣe wà advisable kẹ́ tó dóra yín.
Kóbìnrin kọ́kọ́ lọ tọ̀. Lára àwọn rules, ara àwọn nǹkan tó yẹ kíyàn follow kẹ́ tó di pé ẹ dóra yín ni pé kẹ́ kọ́kọ́ lọ tọ̀, kẹ́ lọ tọ̀, kẹ́ empty bladder yín. Tó bá dẹ̀ mọ̀ wípé o wà coital, there's something called coital incontinence, pé ẹni tó yẹ pé tó kó bá wọnú ara ẹ̀ báyìí, ó máa force ìtọ̀ jáde, no matter the gauge or the level of the bladder. Ó máa, tí okó bá wọbẹ̀, ó máa force ẹ̀pọ̀n jáde, ó máa force ìtọ̀, ó máa force omi jáde. Àwọn yẹn, wọ́n ní coital incontinence ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ní, but tómi yẹn bá jáde, ẹ máa sọ wípé squirting ni. So it's just most of the time, tẹ́ ẹ bá mọ àwọn rules, it's just to make you know wípé òun dóbìnrin, òun squirt, kò mí pé bóyá o good. Ìfà ó lè jẹ́ obìnrin yẹn gan ní underlying health condition, pé kò máa dóbìnrin, ó lè bladder lè ti ní problem. If at every time tó bá dó obìnrin ló ń yami, bladder ẹ lè ti ní problem. Yeah, bladder ẹ lè ti ní problem. What is the living of a dialysis patient, ma? Nǹkan tẹ́mi kàn mọ̀ ni wípé èèyàn ò lè continue dialysis forever. Whilst tó bá wà lórí dialysis, it's advisable bóyá kó forúkọ ẹ lẹ̀ fún kó wá donor. You can't be on it forever. It's no, you cannot be on it forever because the processing and everything is not something you want to do for the rest of your life. So whilst you are doing that, láti ṣe circle tí mo fẹ́ no describe it, then you should also be on list for bóyá donor or kó ti wẹ́n tó máa bẹ́ẹ̀ ṣe kó prepare for kidney transplant. But wípé you are going to be on it forever, you can't be on it forever. So the nǹkan tí dialysis ń ṣe òun ni kidney ń ṣe, but reason for dialysis ni pé kidney ti pack up, kò ṣiṣẹ́. Nǹkan tí mo dẹ̀ sọ fún yín náà ni the circle tí kidney máa ń ràn ní ara ni mo ṣe máa ń sọ pé men especially, ẹ láti protect kidney yìí, kẹ́ mọ nǹkan tẹ́ ń jẹ, because most of these things tẹ́ ń fún yín jẹ, egun eku méjì elúwéré, ẹja méjì àbàyàfà, you have to be very careful because ẹ mọ̀ tó bá ti rí obìnrin tó jowú jù, tó bá ti rí obìnrin tó jowú jù, be careful bó ṣe máa máa jẹun lọ́wọ́ ẹ̀. Honestly, that's the truth. Tóbìnrin yẹn bá ti jowú jù, because tí kidney yẹn bá ti finish, tí kidney bá ti finish, bá ti wà ìwọ gan lórí dialysis gan, you will know pé something is wrong. A lot of things tó bá ti finish, ẹ má gbàgbé pé bí èèyàn bá ṣe ń dàgbà sí, organ ara èèyàn máa kéré sí, function ẹ̀ náà máa reduce sí, the way tí ó ṣe ń break àwọn nǹkan down, ó máa yàtọ̀. Bí àwọn nǹkan tẹ́ bá jẹ sẹ́nu ṣe ń wà broken down, ó máa yàtọ̀ sí ìgbà tó kéré. So that's why you have to be very, very, very careful with what you eat, what goes into your mouth, pàápàá nǹkan tí obìnrin bá fún ẹ jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní obìnrin tó jowú jù, ẹ láti wà very careful. I haven't said that, mi wá sọ pé gbogbo obìnrin yín náà ló lè ṣerú ẹ o. Like somebody was talking to me yesterday and ó ní stroke, ó get out of stroke, bus driver ni, ó lọ ń wa bus, so ó tún wá lọ ní attack, ó ní ẹ̀jẹ̀ ń yọ ní kinní kan. Ó wá sọ pé ìyàwó òun ló lérí. Mo ní come, and the way the guy was talking, ó ti wà fixated wípé ìyàwó òun ló ń ṣe òun, ó ti wà preoccupied, but I can see beyond that pé something is wrong pẹ̀lú ẹ̀, pé he needs to see a psychiatrist, ó ní láti rí doctor. And apart from that, tó bá wà tó àwọn tó bá ní kinní yẹn, tó bá wà fixated pé ìyàwó ló ń ṣe àwọn, ọkọ ló ń ṣe àwọn, kò sí nǹkan tó lè sọ. They will live in denial, they will mask their illness and wọ́n máa lack insight into their problems. So tó bá ríyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ní ó ní health issue, ó sọ pé ìyàwó ló ń ṣe ẹ́, ó ní stroke, ó kúrò nínú stroke, ó lọ ń padà síbi iṣẹ́, ó lọ ń wa bus, ó wá ní ó tún wá padà lọ down, ó wá ní òyìnbó kan ṣiṣẹ́ lọ́dọ̀ yín, ọdún 2 ló fi ní stroke, ńgbà tó dẹ̀ ti padà, ó ti ń ṣiṣẹ́. You have forgotten wípé nǹkan tèmi máa jẹ tí máa get through. Èèyàn ẹlòmíì mu ọtí látàárọ̀ adé ẹ̀, kò rí nǹkan kan rí, nǹkan kò ṣe é. Ẹlòmíì ò dẹ̀ ní mu jẹ nǹkan lọ báyìí, bó ṣe máa wọ problem nìyẹn. Ẹlòmíì ní cancer tó ń get away, no matter the stage, á dẹ̀ scale through.
Ẹlòmíì dẹ̀ máa ní just ẹ̀kan attack by á dẹ̀ bá lọ. Ara wa yàtọ̀, immune system wa yàtọ̀. Don't say because èèyàn kan ní stroke, ó kúrò, ó padà lọ síbi iṣẹ́, nǹkan kò padà ṣe. Ìwọ fẹ́ lọ ní stroke, ó kúrò, fẹ́ lọ máa wa bus. You don't know mọ nǹkan tí bára ẹ ṣe lè react sí. And ó dẹ̀ sọ pé ìyàwó òní, ìyàwó òní, ó ní kó wá sanwó kan kíní kan, but èmi mọ̀, even whilst I was talking to him, mo mọ̀ pé ó ti ní problem. I only call the brother tó sọ̀rọ̀, tó jẹ́ ká sọ̀rọ̀. Mo ní, "You know what? Ẹ advice ẹ jẹ́ kó lọ rí psychiatrist, ẹ jẹ́ kó lọ rí doctor, ẹ jẹ́ kó lọ rí psychiatrist, because now ó wà preoccupied wípé yàn ń ṣeun orí ìyẹn ló máa jókòó sí." And people like that tó máa hallucinate, ó ní nǹkan kan rìn lára òun, tactile hallucination ni, audio hallucination, auditory hallucination, visual hallucination. Mo ní tó bá ti ní bẹ́ẹ̀ yẹn, wọn ò kí ń gbà pé nǹkan kan ṣe àwọn. Nígbà míì, wọ́n máa believe pé ẹni tó bá ti wà fixated, tó ti wà preoccupied pé nínú mind wọn pé eléyìí ló ń ṣe, kò sí nǹkan tẹ́ fẹ́ bá wọn sọ, wọn ò ní change. Wọ́n máa sọ pé nǹkan tó ń ṣe àwọn nìyẹn, wọn ò ní change. So I told the man, mo ní ẹ jẹ́ kó lọ rí psychiatrist. Mo ní even while I was talking to him, mo mọ̀ wípé nǹkan kan ṣe. Mi ò kí ń ṣe doctor o, but mo mọ̀ wípé nǹkan kan ṣe. So very soon now I'll be going for my psychopharmacology course. Very, very soon. Mo ti put in fún Ọlọ́run kó jẹ́ kó gbà lọ́wọ́ mi. Very soon I'll be going for it. Ǹjẹ́ ọkú lọ́jọ́ ìsinmi, a máa ṣe gbogbo ẹ̀pọ̀ bá ṣe ń kàwé pọ̀ nílùú yìí. Bí mo ṣe máa kàwé máa ṣe, èmi ò ní wá sí ìlú yìí kí n má ní certificate máa kó jọ nílùú yìí ni. Honestly, opportunity yìí, mi ò ní wá. Èmi ò, ọmọ yẹn sọ wípé èmi ò, mi ò, I'm a peaceful person. I don't, mi ìfẹ́ jà. Mo máa grow as much as mo lè grow, mo máa grow sí ni. So very soon now I'll be going for my psychopharmacology course lágbára Ọlọ́run. So bí mo ṣe ń sọ lọ, ẹ má ṣe ra yín léṣe lórí squirting, especially ẹ̀yin ọkùnrin. No amount of dídó tó lè dó obìnrin tí ò bá ti sí ní process tí mo sọ fún ẹ yìí, tí bladder ò bá ti ní problem, bí a tó máa ní coital incontinence, tí bladder ò bá ti weak, tí process ìtọ̀ tí ò bá ti dé nínú bladder, tí ò bá ti dé stage tó máa pass through urethra láti jáde, ó lè má squirt. And it doesn't make you a lazy person. It doesn't make you pé you're not experienced, an unexperienced person. No, when it comes to okó dídó àbí òbò dídó, ó ní process tí squirting fi ń jáde. Orgasm ọkàn obìnrin ló jẹ́ wípé ó máa ní orgasm, but ó lè má ní omi yẹn tí ò bá ti ní skin glands yẹn àbí paraurethral glands. Ó lè má get wetness ẹ̀ from the skin glands, but obìnrin lè get wetness ẹ̀ from maybe the Bartholin gland tó wà nínú òbò, maybe the cervical mucosa tí wọ́n máa ń get during ovulation, and maybe when tí ẹ̀jẹ̀ bá ti lọ, tóbìnrin ti wà rose, wọ́n máa pè ní vaginal transudate or something, tẹ́ pé tí òbò bá ti tó bá ti wúlé, tí ẹ̀jẹ̀ ti lọ sí gbogbo ara, tí obìnrin ti ready láti dóko, ó máa secrete fluid tó máa jẹ́ kí òbò kó wet, kó máa jẹ́ kí òbò kó wà lubricated. So èyí ni mo mú wá fún yín láàárọ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Mo fẹ́ lọ wax gbogbo kìíní laser ni mo sì máa lọ ṣe ni mò ń plan láti ṣe ń sìn. Kọ́lọ́n kó ṣàánú mi, mo bí tí mo ti rí òfin mi sílẹ̀, hormones mi tó ń ṣiṣẹ́ náà. So bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi patronize wọn. Ẹ má gbàgbé láti wo Urgent 2K mi lórí Yinka TNT TV lórí YouTube. Ẹ má gbàgbé láti ẹ kú ojú lọ́nà eré mi tuntun, Iyì Wúrà. Iyì Wúrà, ó máa jáde láìpẹ́. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní run promo. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, mi ò ń tọrọ owó lọ́wọ́ yín. Information tẹ́ ń gbọ́ lọ́wọ́ mi, èmi náà mo máa ń study, mo máa ń ṣe research, mo máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ni. Àwọn nǹkan tẹ́ lè fi support mi ni pé kí n drop iṣẹ́, kẹ́ lọ wò lórí YouTube. Ẹ lọ bá mi wọ Urgent UK mi. Tí Iyì Wúrà mi bá dẹ̀ ti dé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kí ni yìí sọ yìí?
As an empty bladder, níbo ni squirting ẹ ti fẹ́ wá? This person, Joyce àbí kíní kan, why don't you use your sense? Omi tó ń jáde, níbo ló ti ń wá? When your bladder is empty, there's nothing tó fẹ́ tí bladder fẹ́ transport lọ sí urethra. Where is the water coming from? Níbo ló ti ń wá? Ṣé inú òbò ló ti ń wá ni àbí inú fùrọ̀? Why don't you use your head? Tó bá ní empty bladder tí kò sí nǹkan kan, and it's the possibility of having an empty bladder kò sí, because circle ní kinní yẹn, ó lè má kún, ó lè má pọ̀, but ó kò lè dry. So tó bá wá ní dry bladder, níbo lomi yẹn ti máa ń wá? Ẹ̀ dẹ̀ lọ kàwé náà, ẹ lọ kàwé náà, ẹ dẹ̀ lọ study náà, ẹ lọ kàwé. If it takes you to leave my platform to go and re-educate yourself, lọ now, ẹ lọ kàwé náà, ẹ lọ kàwé. Ah, anyway, ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ wo Iyì Wúrà tó bá jáde. Ẹ má gbàgbé, ẹ bá mi lọ wo Urgent 2K. Àwọn iṣẹ́ mi náà, àwọn orin mi náà tún máa jáde. Adùn Olólùfẹ́, Kaput náà ń bọ̀. Kaput yẹn mi tiẹ̀ bó ló mọ̀ pé yẹn máa lọ iṣẹ́ yín nìyẹn. So ẹ jẹ́ ká, ẹ̀yin tẹ́ bá fẹ́ relationship ní London àti lamẹ́ríkà, lọ́kùnrin lóbìnrin, ẹ má hesitate láti kàn sí mi. Ẹ má hesitate láti lọ join Shabarikolo, www.shabarikolo.com. Ẹ má gbàgbé láti register ńbẹ̀, kẹ́ dẹ̀ get back sí mi. Ẹ káàsán àbí ẹ káàárọ̀, ṣáàárọ̀ la wà àbọ̀sán, ẹ káàárọ̀.